Jésù wa ń bọ̀ wá, Jésù wa ń bọ̀ láti wá ṣèdájọ́. Olúwa ní ẹ yí padà. Ọlọ́run àwọn ọmọ ogun, ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀, aráyé ẹ yí padà. Olùdájọ́ ayé bọ̀ tí yóò béèrè lọ́wọ́ mi, tí yóò béèrè lọ́wọ́ rẹ. Bàbá yóò béèrè wípé báwo ló ṣe lò ó ìgbésí ayé rẹ? Ẹ yí padà, Ọlọ́run àwọn ọmọ ogun ti dé. Kí ni ìwọ máa jẹ́ nígbà kẹyìn? Kí ló máa sọ pé o ṣe nínú ayé? Ṣé o fàyè rẹ mú gbó ni? Àbó fi ta tẹ́tẹ́? Àbó fi dáṣẹ́wó ni? Ìjọba ọ̀run kù dandan, aráyé ẹ yí padà. Olùdájọ́ ayé ń bọ̀ tí yóò béèrè lọ́wọ́ rẹ. Bàbá yóò béèrè wípé báwo ló ṣe lò ó ìgbésí ayé rẹ? Báwo ló ṣe lo ìgbésí ayé ẹ? Ṣó o fi mọtí ni? Àbó fi ṣàgbèrè? Ẹ kúrò nínú ẹ̀ṣẹ̀. Ọlọ́run àwọn ọmọ ogun ti dé. Ẹ má kú sínú ẹ̀ṣẹ̀. Ọ̀pọ̀ yàrá ló ń bẹ níbùgbé bàbá mi. Ẹni tí a dẹrù wúwo lé lórí, Olúwa lòun ti ṣetán láti sọ̀ kalẹ̀. Ẹ yí padà. Ọlọ́run àwọn ọmọ ogun ti dé. Ẹ yí padà. Ọlọ́run àwọn ọmọ ogun ti dé. Ìjọba ọ̀run kù dẹ̀dẹ̀ o. Aráyé ẹ yí padà o. Olùdájọ́ ayé bọ̀ yóò béèrè lọ́wọ́ rẹ.
Ó dá o, wọ́n tún ti bẹ̀rẹ̀ àwọn olórí burúkú, àwọn olóṣì. Ọlọ́run ti ká gbogbo pátá pọ̀pọ̀pọ̀ lọ. Pátá mẹ́ta lẹ́ẹ̀kan náà wọ́n ti nínú lẹ́yìn
Ṣé bí wọ́n sọ fún yín pé tán? Mo ń sọ lọ́jọ́ kìíní àná lèmi kó pátá ọ̀hún. Ṣé mi àtẹ̀jọ́ wọ pátá? Ṣé pátá sáìsì mi ṣó lè gbà? Mo ń sọ sí i, ó ti tán. Mẹ́ta pọ̀.
Bó ṣe ń ṣe ṣúrẹ́ o. Bó ṣe ń ṣe ṣúrẹ́, wọ́n ti kọ́ mi dòrò. Wọ́n ti gbé mi dòrò tí bàtà ti rí dòrò mi kò sẹ́ni tó bá ti. Tó ti yẹ bóyá ṣe ṣúrẹ́ o. Mo ń wá dòrò o. Ẹ tó bá fi mi rí dòrò tèmi kó bẹ́ẹ̀ mi ṣe.
Kí ló dé, kí ló pariwo?
Aláwọ̀ pátá ṣe jù wọ́n ní kí gbogbo pátá ọmọ mẹ́ta pọ̀. Wọ́n ká gbogbo pátá wọ́n ká lọ.
Lòun náà sá sí. Pátá lẹ́yìn mọ̀ sí dòrò lèmi mọ̀ sí dòrò wọn. Òun wá dòrò tèmi.
Dòrò mẹ́ta.
Wọ́n kò ọkọ̀.
Ẹ pátá yẹn, ṣé wọ́n já yàrá yín wọlé nàbí wọ́n sá síta?
Ìbéèrè o. Ìbéèrè o. Kí ló kú ẹ̀ pẹ̀lú Peter Sasi àti Peter gbé sí àti Peter gbé sí? Ẹ wá sí
Wo baálẹ̀ ìlú yóò lè gbálẹ̀ lọ́wọ́ mi tí màá rí dòrò.
Ẹbí kí ni?
Dòrò tèmi tí mo bá rí. Mo máa tún di ẹ̀. Pọ́pù ni mò ń wá tí bá bá di àsìkò okùn ni.
Ẹ stop, ẹ má ṣe Ẹ jẹjẹ bí náà wá.
Mo máa bọ́ ẹ sí o.
Ṣé bá dọ̀ ní pàpí aláya pàpí pàpí ẹ̀ yẹn? Ìwà wá jẹ́ bí sí.
Ó bẹ̀rẹ̀.
Yẹn ṣé àṣà ni àwọn jálẹ̀ fún Ìbàdàn ló máa ń sọ bẹ́ẹ̀.
Dòrò tèmi. Ẹ dòrò dòrò tí mo ṣe wàhálà rà. Wọ́n bí ẹkú.
Ẹ wọ ẹ wọ ẹ wọ mi ìfẹ́rẹ́ tó bá jẹ́ pé mi láìpẹ́.
Ayé ìjọba jẹ́ yìí.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé ọmọ Captain Clash?
Ẹ lọ́lù.
Àbúrò sẹ́yìn gbogbo ghetto yìí.
Eégún lòun.
Ọmọ sọ́sọ́ bí owó. Òun lẹ́yìn náà wá ń ṣe báyìí, wá ń ṣe bí wẹ̀rẹ̀ lórí.
Ṣé inú ẹ̀kú ló wà? Inú ẹ̀kú ló wà.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Àbúrò ẹ̀ jí pátá.
Ó ṣe kí ni?
Ẹ ní sùúrù, ọmọ mọ́ mi ní sùúrù. Ẹ lọ́wọ́ ti dápọ̀ ní sùúrù. Aláyé, àbúrò ẹ̀gbẹ́ pátá tèmi. Pínkì ni. Tí bá tù díẹ̀, tí bá bá pọ́pù bẹ̀, á pọ́pù, ó kù sí pọ́pù ní.
Ó lè tẹ̀lé fáwọn tó
Mo máa gbà baálẹ̀ ìlú yóò lè gbà lọ́wọ́ èmi.
Ẹ̀jẹ̀ wọn bá bá ọjọ́ ìbalẹ̀, fáwọn ẹ̀dẹ́sẹ̀ ìbalẹ̀. Tó bá tẹ̀ áàpù pé àbúrò mi bí àwọn ìgbègbè ìgbèdé sáìdì ọ̀dọ́ yín. Tẹ̀lé wàá wò pé òun ló mú pátá yín. Ṣé kò yẹ kẹ́ mú tún lé? Kẹ́ bá sọ, ṣé tẹ́kùn bá ṣí lọ́wọ́? Kí ló máa sọ fún?
Kí ló máa jẹ́ tí ó sì Pẹlẹbẹ ló wà bẹ́ẹ̀, pẹlẹbẹ ló wà bẹ́ẹ̀.
Ọmọ yín bàbá kò sọ́nà bẹ́ẹ̀.
Sí kíkà start ò bá jiná tù ló wà, bá jiná tù ló mú tẹ́lẹ̀ náà, èwo tún ní kíkà start tó ń béèrè.
Yábèjì.
Ọmọ ayé, níbo ni ìjà ayé gbé ẹ lọ látijọ́ ẹ tá a rí ẹ?
Yábèjì, káràkátà náà ni à ń yí mọ́ bí yí mọ́ òun kó lè jọra wọn náà ni.
Àjọra wọn jọ.
Gbogbo ara mi tẹ̀ ń ṣe kẹ̀kẹ́ bá mú jẹ̀dí ẹ̀ bá mú jẹ̀dí náà.
Jẹ̀dí ló fẹ́, jẹ̀dí fífà ló wà, kò sí pípò.
Ọjà á yí mọ́ náà. Pásítọ̀, pásítọ̀, pásítọ̀ Ajídára.
Èwo ló ń pásítọ̀?
Bàbá mi àti ẹ̀ ó fẹ́ àkìtì ni. Pásítọ̀ Ajídára.
Àlàáfíà fún yín o.
Àlàáfíà.
Dúró náà, bolo ti rí pásítọ̀? Èwo ló ń pásítọ̀?
Ẹ ní sùúrù, ẹ máa wèmí àti ẹ̀, ẹ̀yin náà máa ń wá bí. Pásítọ̀, ọ máa ń pèrò, ẹ máa ń wọkọ̀ ìbàlẹ̀ máa wá kí láá ṣe family house wa. Òun ló máa ń pariwo ẹ yí padà, ẹ pariwo Ọlọ́run bọ̀, kàlẹ́ndà ti súnmọ́ bíbà yìí o. Pásítọ̀, sọ wọ́n náà máa ń wá bíbà yìí.
Jẹ́ ń gbọ́ ẹyẹ, ṣé o fẹ́ sẹ́ pé pásítọ̀ lélẹ̀?
Ṣé bíbà ṣe rí tẹ́lẹ̀ ilé? Àwọn ẹlẹ́sẹ̀ òsì méjì tó bá ti mú nǹkan tó bíbà tó bá dé ta lọ máa bà yín jẹ́. Àníjẹ̀ ìdíyà bèjì o, kọ́ yí padà, kọ́ yé mú mọ́ o, kíní kan kíní kan, òun ló jókòó yìí tí bá pa kó járọ ẹ̀.
Eléyìí ò ṣe pásítọ̀, ọ̀gbẹ́ni wo bí ń gbọ́ pásítọ̀ nìyẹn.
Màmí, ojú lásán ò ṣeé ṣe.
Ojú lásán ò ṣe.
Ìwé mímọ́ dẹ̀ ní pé ẹ má wo ìwà mi, ọ̀rọ̀ ẹnu mi ni ẹ tẹ̀lé torí kí wọ́n bá kùnà. Bẹ́ẹ̀ ni ìwé mímọ́ sọ. Ìwé mímọ́ ní pé ẹ béèrè, àwo fi fún yín, ẹ kànkùn, àwo sì ṣí.
Gbẹ́nu ẹ sọ̀n. Pásítọ̀ yìí ló máa ń lo aago káàkiri inú àdúgbò, máa ní ká rí ẹ padà pé ká má gbẹ̀ṣẹ̀. Pásítọ̀, àṣẹ máa mú gbọ́, ẹ máa mu sìgá, máa mu ṣẹ́ sí.
Ń gbọ́.
Òun náà ní jàre tó máa ń lago káàkiri inú àdúgbò.
Eléyìí laago.
Tí bá tún rí níta tún lago wá ní àdúgbò báyìí lásán, a máa forí gbá bọ́ọ̀lù ni.
Mò ń gbọ́ sí pé wọ́n ní tó bá ti kúrò lábẹ́tẹ̀ ń bí, ìwọ máa lọ ń bà wá jẹ́, ìwọ dẹ̀ ń wá bí o dẹ̀ ń ṣe báyìí, o dẹ̀ ń fà á, o mutí, o wá ní wọ́n bí mo ṣe wù ẹ, àwọn olórí burúkú ni ẹ, ọ̀gbẹ́ni, ṣé olórí burúkú lélẹ́yìí o lọ ń bọ jàjà àbí kábìrì máa gbé yàrá yẹn léyìí létí.
Ẹ má bàa pariwo, ẹ sílẹ̀. Ẹ wo kò jẹ sọ ẹ aláyé gbé kọ̀pọ̀ rẹ lẹ̀, gbé kọ̀pọ̀ rẹ lẹ̀, ó yẹ.
Ó yá dìde bí mo ṣe ń wù ẹ.
Lẹ́yìn èní, ẹ wojú ẹ o, lẹ́yìn tẹ bá tún ti rí bíbà tó bá wù jẹ́ ṣe.
Ó yá gbéra bọ́ ṣe.
Aláyé gbé èrò tó bíbà jọ ìgbé ìjọ ẹgbà bá ìjọ. Àwọn òjíṣẹ́ èṣù.
Wọ́n wá jíjọ kókó sí.
Pásítọ̀ ìrà padà.
Bàtà jọ.
Ẹ bá wọ ẹbí mi mú láì tajà
Wá sí aago oṣù àbí.
Ẹ bá mú láì.
Sẹ́ríkì.
Màmá ẹ̀, kí ló ṣẹlẹ̀?
Èwo gbogbo yẹn? Àdé wọn máa pọn máa pọ̀ máa fakọ sí.
Ẹ ti pè mí púpọ̀ náà.
Ẹ̀ẹ̀mejì ò ń sọ̀rọ̀. 10 times ni kí n pè ẹ́. Mo pè ẹ́ lẹ́ẹ̀mejì, sọ pé mi ò pè ẹ́ púpọ̀, etí ń dùn ẹ́ ni.
Ṣé méjì lẹ máa ń pè mí ni?
Wo, má máa fi yọ̀já o, o ti gbọ́, má máa fi yọ̀já. Àṣìṣùà kò lè ṣe pápápá ni.
Kí ló ṣẹlẹ̀?
Àṣìṣùà náà.
Ẹ tẹ̀ fẹ́ rán mi iṣẹ́ ni ẹ̀ tún lóhùn fún mi. Ẹ̀rọ ni ìjà rí.
Ṣé kí máa bẹ̀ kí tó rán iṣẹ́ ni? Gbọ́, ó ní commission tó ń gbà o, má fòṣì sí o. Èwo gbogbo yẹn?
Kùtù pẹ̀lẹ́ lọ́wọ́ fi wọ́n ránṣẹ́ jàre.
Wọ́n dẹ̀ ní olókùtù pẹ̀lẹ́ nítorí àjọ ń jẹ́ ni. Ọmọ fọ̀rọ̀ lẹ̀ o, gbàgbàgbàgbà sí ṣùà. Wọ́n sọ pé fowó yẹn ṣe pàtàkì fún mi, kò ṣe pápápá ni.
Mélòó lélẹ̀?
10 ni.
10. Owó yín náà gbọ́dọ̀ tuntun kà náà nítorí ẹ̀yin náà máa ń mú kàn mọ́kàn sí ẹ máa ní 10 lẹ́kọ̀ọ́ yẹn, 8 la máa bá ń bẹ̀.
Ṣé ìwọ gan òun yọ owó sẹ́yìn gbà mí ti bá rán iṣẹ́? Wọ́n máa já tàṣírí ara wa, èmi ò ní láìkẹ́ o.
Èmi lè dín in lówó tó yẹ kí ìyá máa jówó ọmọ ni, ọmọ lè jówó ìyá náà.
Ṣé kò rẹ̀? Ìyá gan ló yẹ kó máa jí owó ọmọ. Mo máa yẹ tí mo fi tó ẹ dàgbà. Má jẹ́ ń sin règún o. Règún wà lẹ́nu mi gan o.
Règún báyìí, kí ni règún báyìí, ṣé mo ṣiṣẹ́ fún yín ni?
Ẹ wọ ohun tí wọn náà filẹ̀ ti ju tèmi lọ nà.
Olúwọlé kọ́lẹ̀ wọ́n mi lọ yín sí yìí ni àbí ṣé mo ẹ mọ bí Olúwọlé ṣe jìnnà sí ìbáyìí?
Ẹ kí wàá ló ṣẹlẹ̀ lẹ́yìn yẹn?
Pé ẹ fún mọ́tò sí.
Wọ́n wò mí bí ní ṣe ń gbára mo ṣe wàyí tó wà lọ́wọ́ mi nìyẹn. Kò lè ṣe wàyí ń sìn kó tètè lọ pápápá. Ṣó ti yẹ iye tó bá wà lọ́wọ́ ẹ̀ kí wọ́n náà fi kún kó gbọ́kadà.
100 naira tó kù lọ́wọ́ mi ni màá fi dé Olúwọlé. Olúwọlé jìn.
Ẹ fẹsẹ̀ ṣá pápápá náà, ọkùnrin ní ẹ̀nà ṣọ̀ṣángun ni. Tó bá dẹ̀ gbó tó bá gbó lóòótọ́ dé, màá fún ẹ lówó ọ̀kadà. Sẹ́ríkì. Sẹ́ríkì ọmọ alálùbáríkà olúwayé ṣe Sẹ́ríkì. Mo jẹ́rìí ẹ̀ pápápá ní o.
Màmí, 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 ẹ tún tún bẹ̀rẹ̀. Iṣẹ́ tẹ̀ ń rán Sẹ́ríkì ó máa padà lẹ́yìn o. Ẹ máa kó original money díẹ̀ fún Sẹ́ríkì. Ẹ máa ní kó lọ fi gba fake money púpọ̀ wá. Ẹ máa ná yẹn. Ó máa lẹ́yìn inú ilé ìlàjọ wàjọ́ tó máa wá gbé o.
Àbẹ́ tí mi ń gbọ́ méjì ta ló ń sọ̀rọ̀? Ìwọ.
Ju tiẹ̀ lọ, ó mọ ní sórí àgbàlagbà lèmi. Tọ́kọ́ bá tiẹ̀ fò pẹ́rẹ́ báyìí, àwọn kọ́kọ́ wò pa àgbàlagbà nìyá ìbóyè bí ń pàyà yìí. Kí n tiẹ̀ alápá bá ṣiṣẹ́ kásùkájẹ́ enterprises wo máa gbàdúrà lórí ara ẹjọ́ tó bá ká ẹ mú báyìí, wọn ò ní fi wọ́n máa gé dànù ní mí rẹ̀ ní sunkún onírú ẹ̀rí máa dájú pa ni. Ìwọ wo ṣọ́ọ̀bù ìsọ̀mí nìyẹn ń ṣiṣẹ́ ẹ̀kọ́ lọ fojú tó ò ní lọ bẹ̀ oorun òṣì ló sùn lé látẹ̀dí. Wọ́n tó bá jẹ́ káwọn ọmọ yẹn kó mi ní owó, tó bá jẹ́ káwọn kó mi ní owó, máa yẹ wẹ́wẹ́ ni. Ìwọ náà mẹ́tọ́ ní tágọ́ búkọ̀ wọ́n rí tèmi sọ.
Mo sọ ti tèmi o.
Ó sọ tara ẹ. Ọ̀fọ̀ ọ̀fọ̀.
Sẹ́ríkì wọ́n sì máa padà gbé, wọ́n máa gbé lọ ní.
Ọ̀fọ̀ ẹ palẹ̀ mọ́, àwọn èèyàn dé. Kirikiri àfẹ́ owó available for anybody. Ilé ayọ̀ ni, kò sí tó burú ju èèyàn gbọlúdé lọ ni wàá dẹ̀ gbọlúdé padà. Èwo ló ṣì gan. Ọ̀fọ̀ hi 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 hey ọkọ̀ hi.
Ẹ filẹ̀, captain is captain. Filẹ̀.
Irú ọmọ wèrè.
Filẹ̀ aláyé.
Gbẹ̀kú ọmọ ìyá ọ̀tà.
Ẹ bẹ̀rẹ̀ àbí?
Èwo la rí gbọ́?
Ẹ wo, ẹ fún mi jẹ̀dí, ẹ fún mi jẹ̀dí ẹ jàre.
Jẹ̀dí náà ni jẹ̀dí fẹ́ bá yí ẹ jẹ́.
Ẹ wo ẹ̀gbọ́n, ẹ fọ̀rọ̀, ẹ̀gbọ́n, ẹ fọ̀rọ̀ lẹ́jà rẹ ti lè sọ̀rọ̀ jù. Ẹ wo, ẹ gbà lọ́mọ.
Yálà ìjà ẹlẹ́gbọ̀n. Kí ló ń ṣe ẹ́? Ọmọlígi wíṣkì ni ẹ ni.
Ìyá ṣeun.
Ẹ ìyá ṣeun kọ́.
Ẹ wo, ẹ wo, ẹ dá padà, ẹ wo, ẹ fẹ́ mi lọ́jà jàre.
Wo lè máa mówó ẹ lọ, mi fi tipá tajà o. Ah, kí ló ń ṣe ẹ gan?
1,000 bá débi kan. Ó débi kan o.
Tó bá bá mi sọ̀rọ̀ fún mi respect ọ̀dọ̀ wà sí máa wú ẹ ní ìgbájú. Olóyìí ó ṣú ọ̀dà Amẹ́ríkà.
Ẹ̀gbọ́n, ẹ fi ọ̀rọ̀ ẹlẹ́jà rẹ ti lè sọ̀rọ̀ Ẹ ti lè sọ̀rọ̀ jù.
Lọ́wọ́ mi jàre. Ọmọ yóò máa bá fàdà ẹ sọ̀rọ̀ orí òpè gbá kó lọ kó lọ lu kó lọ lu.
Ẹ̀yin lẹ mọ̀, ó wà lára.
lọ lu sára bí wèrè. Ìdí ẹ̀ ti yọ ọmọ àlè. Nǹkan tó fi ju bó ṣe wà lọ nìyẹn. Àwọn ẹgbẹ́ ẹ ló ń bọ́ kí wọ́n ń bọ́ kí wọ́n ń bọ́ kí wọ́n bí wọ́n ṣe rí.
Bàbá àtàgbàṣì.
Òun tú.
C for champion.
Òun tú.
Èèyàn C for captain.
Bàbá yìí.
C for captain.
Bàbá yìí.
Bàbá àwọn ọmọ sẹpẹtẹ rí, bàbá àwọn ọmọ sẹpẹtẹ bò, bàbá àwọn ọmọ owó tí múlẹ̀ ọkọ làwọn ṣe jáde wa. Bàbá àwọn eléyìí Captain Cash kò kí ń ṣeré o. Owó lọ́wọ́ lẹ́fún lọ́wọ́ ni.
Èmi ò ta wìrì.
Bàbá ọmọ tàgbàṣì.
Ọmọ tí wọ́n bá ọmọ tí yóò bá gbọ́n máa hàn gẹ̀gbẹ́.
Confirm, Confirm.
Ó ṣú ọ̀dà Amẹ́ríkà.
Bàbá ọmọ tàgbàṣì.
Bẹ́ẹ̀ni.
Tètè dé.
Gbogbo ewé náà. Gbogbo rìkà.
Yépa yépa yépa.
Ìyẹn ń kọ́.
Gbọ́là.
Yé pàrípà.
Bàbá o.
Ká tó wá aṣọ lọ sí láfíàjì.
Yé.
Ó kòkòkòkò. Ó jàjàjàjà.
Mújàkì.
Ẹ yàyàyàyà.
Mújàkì.
Láti bàbá ogun kọ́nà tẹ máa ń gbé wa gbà.
Ó ti Gbogbo ẹ̀ ló yá wa.
Ní láfíàjì gbogbo. Oníbàjẹ́.
Alámùtọ́.
Alámùtọ́.
Lómi dídùn.
Omi dúdú.
Májẹ rántí ìgbà kékeré mi.
Bàbá o. Ẹ̀yin náà
Èwo ló fẹ́ bẹ́ẹ̀? Èwo ló fẹ́? Èwo ló fẹ́? Èwo ló fẹ́?
Ẹ mọ̀ pé èmi ò mu gbogbo eléyìí. Ẹ mọ̀ pé choice tèmi la Arizona mi àmọ́ lọ́wọ́ ìlú
Ó ti yé.
Arizona wà ń bẹ̀.
Ẹ bàbá ITF yẹn lẹ́nu tí mo bá wá ju Arizona famous gbogbo ẹ̀ ó jù lọ.
Ó ní level.
Kí ló fẹ́ bá sọ́dọ̀ mi?
Bàbá Sẹ́ríkì gangan.
Sẹ́ríkì. Sẹ́ríkì ló pé ló fi dá lálẹ́. Ọmọ ọlọ́mọ ó jọ bàbá ẹ̀ bí ìmúmu bàjẹ́. Kò fi ṣẹ́ ṣeré. Bẹ́ẹ̀ Sẹ́ríkì ti wà létí odò tí ń bá wọn fà á.
Ó wà létí odò àbí bàbá?
Létí odò bàbá.
Wàá mi orí ẹ ò pé mo rí ẹ, mo ṣáàpù jù ẹ lọ bàjẹ́, wàá bá mi bí orí ẹ dàrú, ó di tú o. Ọmọ wèrè.
Captain is captain.
Èmi ni ẹ jàre.
Ẹ wá mi bá tọjà wá ibà yìí. Ẹ jọ Ayọ̀mídé ńkọ́?
Ó kọ́ṣẹ́ tílọ̀ lọ́nà Jàkàrà.
Ẹ.
Gbàgbàs.
Bàbá ní bàbá Olùṣègùn Olùṣègùn ìyọmọ ìyọmọ.
Alaye, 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 alaye.
Ìyẹmí Olùṣègùn.
Àwa ẹ wà. Alaye jẹ́ gbọ́ mi. Alaye, Àníkẹ́ kọ́ọ̀tù kí ló ṣe yín náà? Ẹ ṣe èrè ni. Mo ti pọ́n náà lé tó o. Ẹ mọ́ fún mi jàre gẹ́gẹ́ kí kúrò. Sùúrù olórí burúkú wo yìí. Ẹ gbàgbé láti pọ́n náà lọ́rùn ẹ fún mi lówó. Bàbá yín fọ wàhálà.
Olùṣègùn Olùṣègùn ní bàbá Olùṣègùn, Olùṣègùn, ní ọmọ, ní ọmọ, Olùṣègùn.
Alaye, alaye. Aláyé sọ̀gbà ló ṣe ẹ̀ owó dà. Wèrè ń ṣe yìí ni. Ìṣẹ́jú mélòó lọ́wọ́ ṣe ń gbà ìṣẹ́ yọkan ni. Ẹ̀rẹ́ ní bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ ní bá ṣe ìṣẹ́jú mẹ́jọ. Sáàsọ̀ sókè tó. Sẹ́yìn nìkan ni. Ṣé làkà máa ṣe pé fún lẹ́kọ̀ọ́? Àwọn ní bẹ́ẹ̀ sáré. Ẹ máa ń kẹ́ ẹ̀ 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 ẹ̀
Ọ̀gá ló lè ká jáde.
Ṣé kà máa jọ wájú kọ́sọ́mà ẹ̀mí rẹ̀ ṣe é? Wọ́n ló kọ́ máa ṣe.
Ànáwó dà.
Àlẹ́ ìjọba ìwádìí àdúgbò
Ẹ gbàtí. Ee, ọ̀gbẹ́ni ọ̀gá adé, farabalẹ̀. Sórí mistake ló ṣe. Táìmù tí Jésù Kristi ń bọ̀, èmi tá sọ àwọn ọjà tó bá bẹ̀yìn bí ẹ̀yin òní lọ sùn sẹ́yìn àrò.
Àlàyé ẹ ti bẹ jáde, aláyé àwọn olè fọ́ fún mi o lórí tàtà wà yìí ó ti yẹ sàlámà ló kù kò lè fọ́ ọmọ Ọlọ́run o.
Ẹ wá, ẹ má jẹ́ kí wọ́n bí, ẹ má yẹ kí ìdíje yìí máa ṣe bí iṣẹ́ àmà. Ẹ farabalẹ̀. Bẹ́ẹ̀ni, at least bí gbogbo yín ṣe wà yìí. Àmọ́ ìlú ni wá. Ẹ mọ́ ẹgbẹ́ ní kàlẹ́ndà. Bẹ́ẹ̀ni, tó bá ẹgbẹ́ ní kàlẹ́ndà bí ẹ ṣe láwọn àlùkò kan ó yẹ kẹ́ ti máa gbé sọ fún bẹ́ẹ̀ni. Àwọn ló wà lórí.
Àlàyé.
Basira bàbà. Basira tó bá lórí ohun gbogbo.
Captain Cash, kí ló ṣẹlẹ̀?
Kò sí ní tó ṣẹlẹ̀, owó ní kókó, cash náà ní kí ló dé. Àìwo la rí gbọ́, kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́ bínú sí ọ ni.
Bínú sí mi?
Bẹ́ẹ̀ni.
Kí ló ṣẹlẹ̀?
Tó fẹ́ bá yẹ Kàbírù jẹ́ fún mi ni. Ìjọ́kíjọ́ kí Kàbírù bá tún ti dọ̀dọ̀ rẹ, kó tá gbọ́kọ̀, wàá rójú pípọ̀ mi.
Ẹ gbà mí, kí n má ta gbó fọ́mọ ẹ. Ah! Kí ló mean by that? Kí n má tajà tèmi mọ́? Ẹ wo woman yìí kẹ tó ní bọ̀m̀bọ̀m yìí nà ó. Ah ah! Ǹjọ́ rí ẹ pé ọmọ nǹkan tó ń sọ? Àó. Ìjọ tó bá sọ fún pé kó má lọ ra rice, kó má lọ rẹwà, kó má lọ ra tó, kó má lọ ra nǹkan jẹ mọ́.
Ó ti tó jáde. Ó lè wí wọlé wọlé látà lọ́ba nìkan bá wí ẹ̀yẹ bákà ẹ̀ka. Ṣé wọ́n mọ̀ pé kí tọ́mọ kẹlẹ́ àdúgbò pátápátá lọ ti sí níwú ni? Èyí kan dé ọ̀rẹ́ sẹ́yìn, èyí kẹ́ ìrọ́jú wọn. Kò mú gbọ́ kò mú ba yẹn náà jẹ́. Bóyá kí ọ lílọ ní ọjọ́ kan bá bá mi dọ́dọ̀dọ̀ tèmi. Wà á tẹ́.
Èmi lẹ́yìn ẹ̀bákà. Èmi lẹ́yìn ẹ̀bákà. Ah! Má sọ fún ẹ pé ó kàn rí mi báyìí ní owèrè ni mí o. Bàbá ìyálàyà ọbílígì whisky, ọba àwọn wèrè òun ni mí. Ó ti gbọ́, ìwọ tó dàbí epo best pẹ̀lú gírọ̀tì.
Kí ọ̀fẹ́ ṣe é.
Kí ni fẹ́ ṣe?
Bẹ́ẹ̀ni.
Tí mo bá wá ojú ẹ báyìí, orí ẹ pé wá.
Mo ì máa fún ọ láṣẹ kò fẹ́ ṣe é.
Ìwọ àti ta ni?
Bóyá kí ọ lílọ ni o. Bóyá kí ọ lílọ ni o.
Àwọn tó bí o sọ fún ẹ ní upper court ni màá fún ẹ.
Bóyá. Àlùlẹ̀ mi ládùúgbò mi.
Ládùúgbò wo? Ìwọ ládùúgbò yìí.
Mo kọ́ máa ti gbọ́ kiri Kàbírù. Má gbẹ kọ́.
Èmi. Upper court.
Má bùkún rẹ jẹ́.
Má fún ẹ ní upper court.
Má fọ́kùn rẹ kọ́. Wá kí ọ lílọ ni.
Orí àpé wa, o ti ríbi tó ti fọyàn lójú rí.
Èmi tó máa sọ ọ́ bójú rẹ.
Ó ti ya. Kí ló ẹ máa gbà mí, mo máa rógó kẹ, ẹ wo wèrè yìí kẹ, ẹ wo epo bẹ́sì mẹ́dọ́gírọ̀tì yìí kẹ, kí ló ń ṣe ẹ? Má débi mọ́ o. Tó bá débi ìyá jẹ́.
Jẹ́ mi wí sí ọ. Sórí wàá gbà.
Èmi á gbà.
Màá bọ̀ fà á.
Kí ló fẹ́ ṣe?
Wẹ́ẹ̀ tí màmí.
Kò sí nǹkan tó fẹ́ ṣe fún mi.
Wẹ́ẹ̀ màmí.
Ìwọ, who are you?
Wà á rí mi bí Wà á rí mi òbí rẹ.
Who are you? Who are you by the way, by the way and by the bush?
Bush kọ́.
Yeah.
Wà á wò mẹ́ bọ́ mọ́ padà
Tó bá bẹ̀rẹ̀ kó padà wá. Tó bá bẹ̀rẹ̀ kó ó ń bẹ.
Nígbà tó bọ́ ọmọ ìjẹ́ tán bá di táyà tí wọ́n wá ń rajà lọ́dọ̀ mi tó ń rán ọmọ òmò kó nǹkan ní kọkúkọ. Olórí burúkú, ó yẹ kó wá chain, kó mú ọmọ ẹ̀, kó mú so mọ́lẹ̀, kó tó di pé wọ́n á ń bá mi jà, kó mọ ọmọ ẹ̀ ṣẹ̀ bẹ̀rẹ̀ tó bá wá bí lọ́la màá ta mẹ́fà fún mi, ò ní gbowó lọ́wọ́ ẹ̀. Ọmọ àlè, olórí burúkú, rò pé máa gbàbẹ̀ ni mi ò ní gbàbẹ̀ ọ̀dà mi ì bẹ́ tọ́mọ ẹ̀. Kí ló tún fẹ́ ṣe kò sí?
Yes. Yes.
Sit down there. Sit down there. I don't need that. Wetin you see for my hand?
Oya move.
Ọ̀gá. Kí ni mo gbọ́dọ̀? Kí ló dé?
Ẹ wo, ẹ wo, ẹ respect ara yín, ẹ gbọ́. Ẹ respect ara yín gan ni.
Ṣé mo sọ fún ọ pé mo padà bọ̀?
Basira Bàmbà, ìwọ ọ̀rọ̀ ẹ ti yé mi. Máa sọ fún ẹ pé màá lọ, màá dé, mi ni mo sọ bẹ́ẹ̀.
Ẹ wo, ẹ má waste time.
Ìwọ yéé látàbà. Sá. Ibi tí ò da yọ sí mi. Ibi tó fẹ́ gbà nìyẹn.
Ẹ ń waste time wa o.
Kí ló dé?
Ẹ ń waste time wa.
Ní bàbá ilé ni àbí
Ẹ nìṣó, ẹ bá tó nǹkan máa lọ sọ́kọ̀ tó bá fẹ́ sọ. No, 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 no. Ẹ gbọ́ báyìí.
This way.
Ẹ respect ara yín o.
Bí màá bá yẹ̀ rẹ jẹ́, ó lè yẹ rẹ ni mo bá yẹ pátápátá.
Ó bẹ́tà wo wo kó tó lọ. Ẹ má kó ṣìwà bímọ o. Lọ́rọ̀ àdúrà mi là ń dà kí wọ́n kò ní. Ẹ má kó ṣìwà bímọ o. Mo kọ́ ọkọ̀ tó sọ fún ẹ. Ẹ ó bẹ́tà kó máa kó ṣì lọ. Má gbọ́jà bíbá mọ́ o.
Màmá ẹ̀, wọ́n ti gbókò yín o.
Ta ló gbé?
Àwọn ọlọ́pàá ti gbókò yín sí sí o.
Wọ́n kò sẹ́ni tó lè gbé captain.
Ẹ wo mi ìṣeré, màmá ẹ̀, wọ́n ti gbé wọn sẹ́.
Ọlọ́pàá bá wò. Captain ṣe fàájì lọ tí ẹ ní ó jàre.
Ẹ wo mi ìṣeré o, àwọn tó ṣe wá gbé ọkọ̀ ṣe àwọn ọlọ́pàá tó máa wá bí normally yẹn o.
Àwọn wo wá ni?
Àwọn ẹlẹ́mìí rí.
Tá a gbọ́dọ̀ ta kókó èrè wo láriwo lòsì tó ń pa, kí ló ṣẹlẹ̀?
Ìwọ náà yẹ máa pariwo owó lísìn sí nǹkan tó ń sọ náà.
Ó dé sí obìnrin sí pariwo òṣìṣẹ́ bẹ̀rẹ̀ sí ṣe bí wèrè. Alọ́ ti gbé dájì so.
Alọ́ ya wèrè, ẹ̀gbọ́n ẹ̀ ló ń bá wí bẹ́ẹ̀.
Kọ̀tí ẹ̀ka ti ṣe fún inú ilé ẹ̀ wá ń ṣe ń ta gbagba.
Ìwọ náà fọ̀rọ̀ lẹ̀, ìwọ náà ń jábọ́ jùjọ́, ò ṣe pọ́nlé rárá ni. Èèyàn ń sọ̀rọ̀ wá dẹ̀ lísìn sí nǹkan tó ń sọ, ó bẹ̀rẹ̀ sí ní jábọ̀ ń jábọ́.
Tí má bọ̀ ọmọ wí mọ́ àbí. Ló ṣe ń lo owó fún mi.
Wọ́n ìbànújẹ́ lọ́jọ́ orí, yọ gbàgbé gbogbo yẹn.
Ẹ mọ iye ọdún tó mo jẹ tí mo gbà lọ́wọ́ ẹ̀bì.
Àwọn ti ya wèrè gan, Ọlọ́run bá ń gbọ́. Àwọn ẹgbẹ́ ń ka owó, wọn ń ka èjì. Orúkọ lórúkọ ń jẹ́ jọ ọmọ fi bọ̀dá síjọ́ tí mo bí ẹ mọ́ fàǹtí sí. Pé lórúkọ kó pè é lórúkọ jọ ráyè òṣì.
Kí ló ló ṣẹlẹ̀? Ta ló gbé dínú ẹ̀?
Nígbà tá a sọ sí, ó pariwo, ó pariwo òṣì. Òun ni ẹ̀sìn àtọ́pọ̀ ti gbé dáàdi, ó bẹ̀rẹ̀ sí pariwo. Kí lẹ fẹ́ ṣe sí ẹ̀sìn? Màmá mẹ́rin yẹn wọ́n ṣe kọ́kọ́ kọ́ jókòó síbẹ̀ yẹn ni.
Wo ọkọ mi jẹ ayé lọ ni ká tó fi ká tó fọ̀ sí o máa dé bíbà yìí fọ́fọ́kàn ẹ balẹ̀.
Wo ọ̀gbẹ́ni, nǹkan tó máa ń sọ fún ẹni ẹ, wàá máa ṣe bí ìbọn tí ìranù kiri. Captain Cash lọ gbé lọ wá ń jubilate. Captain Cash yẹ pé wà láì tà láì súnmọ́ bí láì. Dáàdì tí mo lè wo bàbá màmá wà láì tí bá rí 5 minutes ṣá. Captain Cash ti ń mọ̀ sánsán ah bàbá ọmọdé ìbà padà ń sìn wọn ò sún station rí.
Ah, mo jẹ́rìí ọkọ mi.
Bọ̀ mọ́mì, ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀ ṣe Captain Cash òun àti ìyáwó kan tó máa ń do inú ghetto yẹn, àwọn àti ẹ̀ lọ ní iṣu lánàá o. Kò wá lọ jẹ́ kó lọ́ọ́ gbá àwọn bàbá wa kọ́ wá gbé bàbá láàárọ̀ yìí o.
Ṣé orí tọkọ tèmi bá wá dé, òun náà ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ ìrìn àjò tiẹ̀. Ṣe bẹ́ẹ̀ mi ni ọkọ mi ti dé tán, gbàgbé ẹ̀.
Ẹ wo, ẹ mọ nǹkan tí mò ń sọ o, àwọn ọlọ́pàá ilé mi ò wá.
Bẹ́ẹ̀ni ṣe ń jọ gbogbo.
Fífi sílẹ̀ jọ.
Ó yà ó yà ó yà ó yà wèrè sá.
Ìdíkan lébè wọ́n bí báyìí o.
Ẹ jẹ́ kó máa lọ jọ.
Wọ́n ní kó wá bí
Ẹ kó máa lọ, ẹ kó máa lọ jọ, ẹ kó máa lọ. Kí lẹ̀ ń pè fún? Ẹ pè mí.
Gbogbo wọn náà kò sí lọ jọ. Àbórí ẹ̀ yí, òmùgbó ni. Kí ni gbogbo òṣì yẹn náà? Orí mi lórí yòókù bẹ̀rẹ̀ sí ṣe gàlàlà, orí ẹ̀ burú ni. Ṣẹ́ǹjì mi kọ́.
Ṣáà àjọ wà mọ́ ni.
Àjọ sí mọ́, ṣẹ́ǹjì mi kọ́.
Àjọ wà mọ́.
Ẹ ṣàrántí ẹ̀ sọ Má gbé jẹ wá.
Ẹ máa mú wá fún yín jọ.
Ó já wèrè ni. Mi ò máa mi máa mọ́ mọ̀. Fún mi ṣẹ́ǹjì mi.
Ẹ jẹ́ fi mí ṣọ́gbà, fi mí ṣọ́.
Mo lọ́mọdé o, mo lọ́mọdé kódékódé báyìí là ń ta kòtò. Èmi ti lọ, mo ti dé sí i lọ́rùn, mo tún ti wọ̀lú o. Ẹ dáràn, ó ṣọ́ọ̀jù káni mi ò dé ni bàbá dáràn. Èmi Basira rò pé òun lè rán mi lọ sẹ́wọ̀n ní kọ́ńtì yìí. Irọ́ lẹ pa. Ẹ mọ̀ mí ni, tẹ́ bá mọ̀ mí ẹ̀ ní máa ṣe bẹ́ẹ̀. Èmi tó jẹ́ pé case 13 ni mo ní rí, the charge and acquitted ní gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni wèrè Bàsírà yẹn, ó rò pé òun lè sọ mí sẹ́wọ̀n, ó kéré sí nọ́mbà, wàláhì ó kéré sí nọ́mbà. Wo kò mọ́.
Ẹ bàbá, kí ló dé? Kí ló fariwo ń bíbí báyìí?
Kí ni ó ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin ọmọ tó ń jẹ́ encyclopedia ni. Ẹ wo nu encyclopedia, ẹ wo dictionary, ẹ mọ̀ pé encyclopedia is a book giving information arranged in alphabetical order and not branches of knowledge.
Káàbọ̀, ta ló ní dípò?
Á yà yín lẹ́nu.
Kò yé mi o, ta ló fẹ́ gùn wá?
Ẹ gbà wo, màá sọ fún yín pé Bàsírà tẹ́rí yẹn, màá jẹ́ kó yẹ pé ọmọge kélébé ó wọlé mi kò jáde mọ́.
Ẹja tú o, ẹja tú.
Pẹ́ẹ́pẹ́yẹ bìdí kọgún, Bàsírà bàǹbà ó gbé ṣúgà lóyìnbó. Sọ fún màmá rẹ kí wọ́n mú ọ̀rẹ́ èébọ̀ fa, kí wọ́n mú ọ̀rẹ́ èébọ̀ fa, kí wọ́n mú ọ̀rẹ́ èébọ̀ fa.
Bóyá bẹ́ẹ̀ lulu sí ẹ wà. Ẹ dúró, ṣé o ṣe pé wọ́n ń jó wọn kànnà lórí Captain Cash?
Bóyá máa jẹ́ gangan nìyẹn.
Ẹ wà, ṣé àwa la ran ọlọ́gá lónìí? Ó dẹ̀ lọ́lé ńlá wá fọwọ́ àlẹ́ fọwọ́ àmì, kí ló ṣẹlẹ̀? Aláyé ṣe patí lọ́wájú o, sọ̀rọ̀ mi ti yé yín, ẹ ṣe patí lọ́wájú.
Bó ṣe jẹ́ ni, bó ṣe jẹ́ ni, ọmọ mi má bínú sẹ́.
Bíbí yóò ṣe bí tẹ máa fi mo kàn wò ó ṣe mí kíkọ̀ pánà sìgá ẹ̀ mọ́ ọ lójú ewó ni.
Farabalẹ̀. Ọlọ́run ọlọ́run ẹ̀ kó sáré ṣe kíní yẹn fún ọlọ́run, kó sáré dá wọn bóyá ń lọ.
Àwa làwa rán yín lọ́gá lónìí, ẹ̀dẹ̀ lọ́lé lẹ̀dẹ̀ fọwọ́ lálẹ́ fọwọ́ àmì. Ẹ ṣe patí lọ́wájú, ṣó ti yé. Bóyá kẹ́ tún padà wá.
Olórí burúkú ayé òní náà, olórí burúkú ni báyìí náà.
Ṣe Mo mọ wọn sọ́ni ṣe bá bàjẹ́ mọ́ọ̀dọ̀ ṣe ọ̀gá wà ní o.
Olórí burúkú.
Òkè wọ́n ní kẹ́ máa rọ̀ wá o. Àìkọ́ bless ṣe ó ti yẹ. Ọ̀rọ̀ àná ti bá ọdún tí ó lè tún láì bá lọ́ta fún ìmọ̀. Ọlọ́run ẹ̀rọ let's go ó ti yẹ. Òkè ẹ̀yìn máa mi ẹ̀yìn máa mi let's go. Òkè ó lè bí wà tó pé pàṣẹ. Ó lè bí báràkà pé báràkà. Òkè. Ṣe àmúdá òkè ẹ̀yìn òkè. Àmúdá òkè àlàyé mi ní báràkà kéyìí. Olówó yàtọ̀ sọ́lọ́rọ̀. Olówó yàtọ̀ sọ́lọ́rọ̀. Wọ́n ní kí wọ́n lówó, wọ́n ní kò jápa. Tó bá ti lówó, wọ́n ní kò ṣèmí. Ó yá ṣèmí. Tó bá ti lówó, wọ́n ní kò ṣèmí. Olówó yàtọ̀ sọ́lọ́rọ̀. Ìsọ̀bù. Ẹ̀ máa ń pa ẹ̀ ṣe ìsọ̀bù.
Ó yá, ẹ̀yin tèmi, kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ̀yin girls, ẹ ṣe fàájì ara yín, ẹ gbádùn ẹ̀mí yín. Ẹ rántí ọ̀rọ̀ tí wọ́n máa ń sọ pé tó bá ṣe lówó tó ló ṣe máa gbádùn òyìnbó mọ̀. Ó yé yín. Ẹ ní problem o, ṣe ní tàtà náà mọ́ tàtẹ̀ ní. Gbogbo fàájì tá a ṣe ní àná yẹn kékeré ni o. Honestly.
Tàná yẹn náà.
Èyí tá a tún máa ṣe lénìí. Anẹ̀gbà, as a matter of fact, mi ì mọ̀ pé ní Monday, àwọn ò mọ Monday. Àwa máa ń náwó bó ṣe wù wá ni. Ó dà mí máa mú òkè mi mọ time by. Ọ̀rẹ́ mi, ṣé mo parọ́ ni?
Ó parọ́, ó ṣe
Jẹ́ kó mọ̀ náà.
Náwó gbọ́dọ̀ máa tún wo táì.
Ó yá, ó ti pọ̀ pọ̀ pọ̀.
Ibi tó bá tutù tó tutù, àwọn bàbá yìí ni o, á tún máa gan.
Ọ̀pọ̀lọ́ lẹ́yìn.
Tó tutù.
Wo, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí
Pọ̀ pọ̀ pọ̀, ọmọ mi pọ̀ síbẹ̀.
Ilẹ̀. Ẹ wo, ẹ wo.
Ọmọ mọ́mì, ó yá jùrù jẹ́ kí rí, ó yá jùrù jẹ́ kí rí. Tó ti yé yí bó ṣe ń lọ ní pàdé mi sọ fún yẹn. Sẹ́ni báwa ṣe wà yìí, tẹ bá ń gbọ́ King of the Arena, orúkọ mi nìyẹn. Èmi fẹ́ sọ máa fowó bá ti yí jẹ́. Lẹ́yìn tí bá náwó tó stage kan ọrùn yín máa ṣe báyìí. Ọmọ mi pé kí ló ṣe yí? Ẹ bá sọ pé fẹ́ sọ tó mú kí ọrùn yìí. Ó wà lẹ́ẹ̀kan, ó wà ó. Ẹ má wọrí, ẹ̀yẹ kò fara balẹ̀.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ìṣẹ́ gbogbo eléyìí ó ti sú mi. Ẹ máa tó sú.
Ẹ tó wà ló fẹ́.
Níbo la fẹ́ gbóríwọ̀ lálẹ́ yìí?
Àwa wọrí.
Dápọ̀ ní
Ó yẹ sọ ṣẹlẹ̀ lọ. Ọtí ti
Ó mọ̀ kọ́ báyẹn kan sọ bí tó fẹ́ lọ. A máa fi yẹn sí suspense. Ẹ máa mọ̀, ó yá, ó yá, ó yá.
Báyìí kò ṣẹlẹ̀. Torí nǹkan tó sọ fún ẹ bó ṣe máa rí nìyẹn. Tó bá máa fi di bíi 7, a máa announce venue. Ọ̀nà ẹ má worry.
Ọmọ mọ́mì jọ mọ̀.
Ṣe rí báwa ṣe wà yìí, àwọn ò mọ̀ọ́yàn ibi tó bá ti ń dùn tí tó dùn tó dùn. Tí bá dùn bá dùn.
Àbàkọ́ epo lẹ́yìn.
Ikú máa kàyà máa yà yín ni. Àbọ̀lọ́rí burúkú ni. Sẹ́fẹ́ sọ́rí burúkú ẹ̀tún jọ̀kọ̀ ẹ̀wọ̀ rẹ̀ àbọ̀lọ́rí burúkú. Ẹ̀ lè dídé ni. Ìdáná jẹ́ ológun ni. Ẹ̀ lè dídé ni. Ayé fẹ́ bàjẹ́ sá. Àbọ̀lọ́rí burúkú làwọn.
Ikú fẹ́ pa bàbá ẹ̀. Kí ló happen? Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀? Ok, wọ́n ní sáńdì mi rọ̀ wọ́. A máa fọ́ jíkì ìyá rẹ̀. Olórí burúkú. Ayé tó bàjẹ́ sá. Olórí burúkú làwọn eléyìí.
Kí ló dé sẹ́rí kí gbàgbára lẹ̀? Kí ló ṣẹlẹ̀? Taxify ní trip àwọn eléyìí, Ọlọ́run ló wà ń da ẹ̀, ó lè cancel ẹ̀. Oṣù Sunday ti wà làwọn eléyìí, wọ́n lè ṣe tó dáa tó dáa. Bá lọ bá dínà òun. Bá lọ ẹ̀yìn. Bá pè yín àárọ̀ Monday, àwọn eléyìí ò mọ Monday, kí ló ṣẹlẹ̀? Bó jẹ́ sẹ́rí kí sákò ara ẹ̀ ní aláyé mo kẹ́. Àwọn eléyìí ò níbi tó lọ ṣó ti yé.
Wá ẹ yá wèrè ṣá.
Ó ṣe rán sí mi lánàá, mo ní pọ́ǹsì ló wà nílẹ̀ pé mi tí ì ṣe.
Àyíkú àgbà ìyá rẹ̀ ìyá rẹ̀ láyà ẹ̀.
Wá bàbá ẹ̀ náà bàbá ni àmọ́ sítórì ẹ̀ sún mẹ́yìn.
Ẹ níbo?
Wá ò lè máa sẹ́ríkì kò máa sẹ́ríkì ò sẹ́ríkì.
Wọ́n bí yàrá jà yín rẹ̀ abẹ́ èsì rẹ̀ ṣe yá wèrè ṣá. Ọ̀dà ẹ̀ máa káńsù àtúnfà yín rẹ̀. Ọlọ́wọ́ ọba tó ní máa dára lọ́wọ́ ọba. Abẹ́ èsì rẹ̀ ẹ yá wèrè ní olórí
Ẹ ti pé wá ẹ̀ ní pẹ́ lọ. Ẹ ti pé wá ẹ̀ ní pẹ́ lọ. Ẹ ti pé lọ ẹ̀ ní pẹ́ lọ. Ẹ ti pé wá ẹ̀ ní pẹ́ lọ.
Kan wà First Street there. Ṣe gbogbo findings ní security wọn bẹ̀ yẹn beans. Main entrance ti wa náà, all the security mo ti ṣe gbogbo assignments mi, so everything locked down.
Architect.
Yeah.
Ní sọ̀rọ̀, ṣọmọ tó ṣẹlẹ̀, òun jẹ́ kó yẹ wá sí wípé ilé honorable yẹn lélẹ̀. And tábánikà wò dáadáa bá ṣe ń wò it, right? One, two, security méjì nìyẹn bẹ́ẹ̀. Má bínú, nínú ilé gangan, because àwọn security house yìí ìta ló wà. Nínú ilé gangan kò sí any security kankan mọ́ nílé.
Kò sí security nínú ilé àfajá yìí nìkan.
Just what?
Ajá yìí nìkan.
Dog. Dog. Come on now, Sandra. Sandra, kí ló tó ń ṣe báyìí? Ṣé ajá tó ń sọ̀rọ̀ pẹ̀ yẹn, just the dog tó ń sọ yẹn, kò ń ṣe security ni? Kí ló fi sínú ilé fún? Ok, sọ fún mi sí ìta bá bẹ́ wọnú ilé, tájà yẹn bá pàkúrú mọ́ wa, kí la fẹ́ ṣe?
Pàkúrú mọ́. Ṣé ìwọ ó la ìwọ, ṣé ìwọ fẹ́ máa wo ajá tó máa bu ẹ̀jẹ̀ ni? Ìwọ tó ní weapon la máa jó kájá bu ẹ̀jẹ̀ ó dàbí ti gbọ́. Ṣé ẹ follow me? You dey follow me, my boss. Na ibi tá máa gbà ọ̀gbẹ́ni lísìn mẹ́.
Ok, èmi gan follow ẹ, mo tẹ̀lé ẹ, mo ti gbọ́.
Ah, ibi tá máa gbà wọlé lélẹ̀. Tá bá ti wọlé, yours truly, everything. Mo ti ṣe gbogbo everything.
Okay. Now, ẹ mọ̀ tó máa ṣẹlẹ̀. Mo believe pé bàtà wa ń bí àti true lórí nǹkan tá à ń wò yìí. Mo dẹ̀ rò pé kò sí ikú kan tó kù lẹ́yìn tó lè pọ̀ máa kí n ti wá.
Yes now. Confirm.
This job is a banger. Ó ti dán.
Ah, it's a banger.
Ọlọ́run.
Ó ti lọ́ngbà ẹ̀ bí agbára ṣe fẹ́ nìyẹn.
Say baby, 2 minutes.
Eh? Okay, make I follow you, make I wait.
Follow me.
Okay. Mr. Dog.
Mo ti gbọ́. O like Mr. Dog olóṣì bí a mú wá láti Kàlábá lójú ẹ̀ wèrè alájá ní just a dog mi gbọ́ rí.
Ajá fẹ́ bù ẹ jẹ. After you go dey call yourself hard guy. Ajá fẹ́ bù ẹ jẹ.
Bọ̀bọ̀ máa kí mi tán ẹ̀ tí ń ṣe wà mí lè dọ́ọ̀lù ẹ̀ kò sájọ́ ń rìn papọ̀ ni. Ṣo fẹ́ gbọ́? Tájá bá kọ́kọ́ rà méjèèjì fresh ni wọ́n o, ó máa jẹ́ tán ṣá. Ajá tí ó kó máa lẹ̀ báyìí ni tí àwọn fi bẹ́ wọnú ilé. Òun tẹ̀lé mi àbí?
Ṣé kí béèrè kan lọ́wọ́ ẹ?
Ah, why not? Ṣé bá jọ ń jalè ní ilé tó lè béèrè lọ́wọ́ mi? Ṣé o ti dín ọ̀rọ̀ olè mi nù?
Ó ṣe jọ, ṣé ajá ti gé ẹ̀jẹ̀ rí ni? Ṣé ajá gé ẹ̀jẹ̀ rí ni?
Kò gé mi jẹ́ rí, but ah, tó bá rí ọ̀tàjà bùjẹ́ tó máa fi kú, ó máa gbó kiri ni. Olórí burúkú lọmọ ẹ̀yẹ yẹn kò mọ tó ń ṣe mọ́.
Dúró náà, àlàyé.
Dennis, irú nǹkan as in irú kí ló ń sọ yẹn náà? Mi understand irú language tó ń bá mi sọ. Bóyá kò mọ̀ ṣàlàyé fún mi dáadáa ní èdè tèmi àti ẹ gbọ́, cause mi get. Kò yé mi o. Ah, kò yé mi rárá.
Sandra, you know I love you so much. Ìwọ dẹ̀ lẹ́mí mi tí mi ò dẹ̀ lè jẹ́ kí ẹ̀mí ẹ̀ já lójijì. Mo ò lè jẹ́ kí nǹkan kan sí ẹ náà. Èmi ni mo ní reason nǹkan tí mo sọ pé kó má tẹ̀lé wa lọ. Nǹkan tí mo rí láti bí 3 days pẹ̀lú bí tá à ń lọ yìí kó wá okay o. And then èmi believe pé abẹ́rẹ́ mi á lọ kọ́nà kó tó dí. Mi ò dẹ̀ ní gbàdúrà kí nǹkan sí ẹ. Mo ò fẹ́ kó lọ síbẹ̀ yẹn. Ó ò dẹ̀ fún mi lélẹ̀. Tó bá dẹ̀ di second one, á dẹ̀ jọ máa lọ papọ̀.
Olè ni ẹ́, ìkà ni ẹ́, ọ̀dájú ọkùnrin tún ni ẹ́. As in mo máa fọ́ fún ẹ gidi gan o, kò yé mi rárá. Ní deal tó jẹ́ pé mi ni mo mú wá. Àbí ṣé no sọ fún mi ta ló mú deal wá, kò ń ṣèmi ni mo mú deal wá ni. Ìwọ wá ní wípé instinct yẹ, spirit yẹ, ogun ló máa pa wá sí spirit yẹ. Èmi ò ní tẹ̀lé ń lọ sí operation. Cool business wá, cool cash. Ó wá ní sí ọ̀gbẹ́ni wo, mama kí ló ń ṣe ẹ̀ náà? Ṣo fẹ́ ṣó mọ ọmọ fẹ́ máa dánú bí mi ni?
Sandra, Sandra, jọ sọ fún mi.
Ah ah.
Owó tá a máa gbé jáde kúrò ńbẹ̀ yẹn, jọ sọ fún mi, ṣé wọn ò ní fún ẹ ní tiẹ̀? Àwọn yẹ kó yẹ pé bá ń bá ṣe lájọ máa sí náà. Tí kan ò ní jù kan lọ, ó lọ ó lọ ó máa gbowó ẹ̀ náà. Gbà tó bá lọ sí operation tó dẹ̀ ń tẹ́wọ́ gbọ́ tó dẹ̀ ń tẹ́wọ́ tó dẹ̀ ń gba owó ẹ̀, jọ kí ni nǹkan tó wá fẹ́ lọ sí lọ́hùn yẹn? Máa lọ náà baby. Èmi ni mo mọ nǹkan tó ń ṣe mí. Èmi mo dẹ̀ mọ nǹkan tí mò ń rí lójoojúmọ́ lórí ibi tí à ń lọ yìí. Ó dẹ̀ jọ torí Ọlọ́run.
Dennis,
Yes.
àti ìwọ àti èmi a jọ máa lọ sí operation yẹn ni. And don't forget, Never mix business with pleasure, okay?
Mo dé àkèrè tí jẹ́ ń pẹ́ ń bì. Ọkàn dá mi dúró síbí ni.
Má bínú jàre, má bínú. Ṣọlẹ́ rù yìí, mo fẹ́ kó bá mi tọ́jú ẹ̀, tọ́jú ẹ̀ pa ni o.
Ẹ kò sí ọ̀ òfin ọ̀nì ṣe bá jọ ń jẹ ni.
Ó yí ẹ. Ó ti mọ̀ nìyẹn, ó dẹ̀ ti rí i.
Àbọ̀bọ̀ wá, èmi rò pé láàpì ni mi ṣe ẹyin ni, èmi ò mọ̀ pọ́nmọ́ ẹlẹ́rù ni yín o.
Ṣé lápí ṣàkóso mi tọ́jú ẹ̀, ó yẹ kò sí nǹkan kan, fọkànbalẹ̀ gbà kò sí. Ṣòro wù ẹ́, ó ga báyìí ni.
Jọ torí Ọlọ́run, ọmọ mi àti rò dáadáa, mo dẹ̀ fi pé ìwọ nìkan ló lè save any situation yìí. Ṣòsìrì àná àwọn ọjọ́ wá sílẹ̀ wa, ilé wa yẹn kò save mọ́ rárá. Ìwọ ṣáà wá gbé pamọ́, ẹ má wọrí.
Wo sórí ọ̀dọ̀ tiwa náà ò save. Nǹkan tèmi tiẹ̀ wá bò pa lè ṣe é sìn ni wípé bóyá kí n bá yín gbé lọ sọ́dọ̀ Captain Cash.
Ah, no, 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 má ṣe yẹn, má ṣe yẹn. Ah, ó mọ̀ pàwọ́ àti captain ààrẹ rárá.
Captain Cash.
Ooo, ah, kó bá gáfárà nìyẹn.
Mo fọ́ nọ́mbà bẹ̀, má gbé sọ́dọ̀ Captain Cash o.
Wọ́n Má wọrí.
Máa yọ ọlọ́ṣẹ́ ni, ọlọ́ṣẹ́ ni. Ó máa kó bá wa ṣùgbọ́n.
Ebi ẹ báyìí ni ó máa ga báyìí.
Ó máa ga.
Ẹ má worry, màá lẹ̀.
Wọ́n ká fọkànbalẹ̀.
Màá lẹ̀.
Abímbọ́lá.
Ẹ má worry, a máa Ẹ má worry, a máa lẹ̀, a máa lẹ̀, ẹ má worry.
Jọ tó yọ lọ wo. Máa wo máa wájú.
Kò sí kankan. Ká fọkànbalẹ̀. Àti wá ń di kíní ó ti pẹ́.
Ẹ o dẹ̀ fi pé ọ̀ká ò ní fún pẹ̀lú ọmọ ìṣá.
Ọmọ wọn mi, Ọlọ́run, mo trust ẹ pa.
Mi náà trust ẹ, but at the same time ẹ̀rù ń bà mí mọ́.
Má bẹ̀rù sẹ́ ẹ̀. Ah, aláyé já tètè kó mi báyìí.
Ok.
Má bọ̀, kò sí kankan. Ah, já lọ, let's go.
Àbí ọmọ mọ́ mi.
Ẹ wá ẹ̀gbọ́n, ẹ rí ìyàpọ̀ lára mi.
Ìyàwó.
Ìyàwó.
You are under arrest.
Àwọn onímọ̀ yàtọ̀.
You are under arrest.
Tó bá ask for ni ma fi bọ̀ fọ́ orí ẹ̀.
Ẹ jọ̀ọ́ bàbá ẹ máa
Ẹ sà, a lè settle ẹ, jẹ́ ká settle ẹ. A lè settle ẹ.
Keep quiet! Now you move! Move! Like this. Yes. Ẹ mọ̀ be quiet.
Take the lead, man. Let's go.
Ẹ cooperate, ẹ cooperate.
Ẹ gbé fóònù bí ọkùnrin.
Ibẹ̀ ló máa wà.
Wọ́n á fẹ́ gbé sísàlẹ̀ díẹ̀.
Bísí, kí ló fẹ́ ká ṣe báyìí? Mo fẹ́ mọ̀ lówó lọ́wọ́.
Túndé, báwo lè yẹn sọ̀rọ̀ báyìí? Kí ni mo fẹ́ ká ṣe bí báwo? Mo ti sọ fún ẹ náà, mo ní ìdówó yìí.
Hello, bọ̀dá mi. Ẹ káàsán. Ẹ má bínú, èmi náà ṣẹ̀ṣẹ̀ ní pé kí n pè yín ní kàn yín wọlé. Yes, I'm fine. Yes, mo wà okay. Ó wà okay, owó tẹ fún mi ṣì wà lọ́wọ́ mi. Alright. Okay, mo máa pè yín. Ẹ ṣé, dàbọ̀. Love you too. Ó ga ọ́.
Ìwọ àti ẹ̀gbọ́n ẹ̀ yìí ṣáá ní all the time.
Mi ò ṣáà lókè mi lẹ́yìn ọ̀run, àbí ṣé mo lókè mi lẹ́yìn ọ̀run ni? Bọ̀dá mi ti love mi débi wípé wọn kì í fẹ́ kẹ́ni tí ń ṣe mí. Èmi náà love wọn. Bọ̀dá mi kì í fẹ́ kẹ́ni tí ń ṣe mí. Even mo lè sọ pé torí mi bọ̀dá mi fi ń ṣiṣẹ́, torí wọn ò fẹ́ kí èèrà kó rìn mí báyìí.
Ìwọ lọ́n, èmi náà máa gbàdúrà fún ẹ̀gbọ́n gidi báyìí o, tó máa ké mi, tó máa gẹ̀ mí.
Irú ọ̀rọ̀ wo nìyẹn? Kí ló ṣe ọkùn Túndé?
Ṣọkùnrin nìyẹn ni.
Ṣóbìnrin wa ni mo.
Mi ò ṣọkùnrin. Ìgbà míì èmi tí mo jẹ́ àbúrò ẹ̀ yìí ni máa ń fún lówó. Mo ti bọ́ láàárọ̀, ọ̀sán, alẹ́ rí. Ó believe.
Nǹkan tó sọ yẹn náà ti wà tó bẹ́ẹ̀ náà. Ṣóbìnrin wa ni wọ́n gbà tó ní wọn kì í ṣọkùnrin? Ṣebí ìwé làwọn náà ń kà á rí pé kò easy náà. Ṣé bẹ́ẹ̀ ni ṣẹ̀ṣẹ̀ wá ń ta ni? Nǹkan tí mo kàn feel ni pé ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́.
Wo, ọ̀lẹ ló ń bẹ́ ẹ̀gbọ́n mi jà, àfàmọ́ kó má padà jalè.
Ó lè bí ti báwo? Ọlọ́run jẹ́ ká rógun olè o, because èmi mi believe pé nínú gbogbo iṣẹ́ tó wà láyé, olè nìkan ló bọmọ jẹ́.
Àwọn Ọlọ́run jẹ́ kan kó tún lè jalè o. Wo fi yẹn sílẹ̀, ìtàn sọ dùn sórí tí mi fẹ́ sọ tó wà important sí mi, a máa jọ dọ́dọ̀ yín ni bóyá mọ̀mí náà àti ẹ̀rí change kan gbà lọ́wọ́ bọ̀dá ẹ̀.
Bẹ́ẹ̀ tí ẹ rí change náà ni. Má rí dá mi máa fún ẹ.
Ó yá.
Àwa wà òkè.
Ọ̀rẹ́ mi.
Nǹkan tó fẹ́ mú kí a ká máa lọ.
Túndé, ká máa lọ bí ti báwo, ń bọ̀ là ń lọ.
Kájọ máa lọ lé nìyà.
Wo, stop gbogbo eléyìí jàre. Mi ì sọ fún mọ́mì pé mi ì ní wálé nà.
Mọ́mí ò ń ṣọmọ kékeré náà, mọ́mí ò lè máa wọ ẹ já máa lọ.
Túndé jù ọmọ fọlọ́run bẹ́ẹ̀ mi ìráyè, mo sì sọ fún ẹ ní sùúrù náà, nǹkan tó ṣì máa jẹ pẹ́pẹ́pẹ́pẹ́ ló fẹ́ kánjú jẹ, kí ló dé?
Bó ṣe máa post mi nìyẹn ẹ jọ́nà ìgbókègbàwó.
Túndé, Ọlọ́run máa kọ́ wa mọ̀ ṣe, kò ń ṣe ìsìn ṣòṣùgbọ́n ní sùúrù, kí ló ń ṣe ẹ́ náà?
Fàdúrà sí mi.
Hello, Bobo. Yeah, Olusegun. Yeah, I'm ready. Are you guys ready? Oh, okay. I'll be there. I'll be on my way now. All right, cool.
Bó wà ní bọ̀dá mi wà? Bọ̀dá mi! Bọ̀dá mi! Ó sí ní bedroom o. Ṣé wọ́n lè wà ní wardrobe? Rẹ̀ sitting room. Past 1. Bó wà ní bọ̀dá mi lè gbà lọ́n time yìí?
Eléyìí ga o.
Okay, ó ga gan. I'm totally confused. Ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi tí wàá gba ìfurasí báyìí because kò yé mi mọ́ rárá.
Bó ìwọ ṣe wá try láti tẹ̀lé wọn lọ síbi iṣẹ́ ń jókòó.
Ṣé tí wọ́n bá sọ fún mi pé mi ti try rẹ̀, ṣé kò yẹ kí wọ́n fúnra lára sọ pé irọ́ ni? Mo ti try náà, but gbogbo effort mi láti tẹ̀lé ẹ̀gbọ́n mi, they don't follow me o, ìtorí ẹ̀ mo ṣe ń ṣe wàhálà o, má stress ara ẹ o, má ṣe gbà o. But tó má ti sọ gbogbo orú nǹkan bẹ́ẹ̀ tí mo bá sọ pé mo fẹ́ ṣe, ṣé kò ní dáa pé wàhálà mi pọ̀? Mo kàn pé okay, mo ti gbọ́. But problem tí mo ní pẹ̀lú wọn ni wípé tí mo bá lọ sí room ẹ̀gbọ́n mi ní 1 o'clock, mo ní bá wọn bẹ̀. Tí mo bá máa padà lọ bí 5 o'clock, ẹ̀gbọ́n mi ti sùn sórí bed. Ibo lẹ̀gbọ́n mi ń lọ lóru?
Ṣé kìí ṣe pé club ló ń lọ ṣá?
Ẹ̀gbọ́n mi ò lọ sí club. Ẹ̀gbọ́n mi ò lọ sí club. Tẹ́gbọ́n mi bá lọ sí club, mo máa mọ̀. Mo máa mọ̀ náà, kò sí nǹkan tí bọ̀dá mi ṣe tí mi kì í mọ̀. Reason tí mo ṣe ní problem yẹn gangan nìyẹn. Ibo lẹ̀gbọ́n mi lọ lóru? Bọ̀dá mi ò lọ sí club. Ah!
Tó bá wá jẹ́ pé bó ṣe ṣàlàyé ìgangan lọ̀rọ̀ ṣe jẹ́, then you have to be very careful. Ọ̀rẹ́ mi, you have to be very very careful. Ojú báyìí, òun ni alákọ̀ọ́fin ṣọ́rí o.
Very careful.
Yes.
Careful. Hey.
Agbẹnu ẹ dúró bẹ́ẹ̀, dúró bẹ́ẹ̀, ọ̀dà bẹ́ẹ̀.
Tó bá
Mámú sá farabalẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n, ó ti má fi pamọ́, farabalẹ̀, má fi pamọ́, gbọ́wọ́ síta. Mú kíní tó wà mẹ́ jáde, mú jáde.
Kí ni?
Súnmọ́ jáde. Orí ẹ ò da ìwọ kí lélẹ̀ sórí kan orí àbí Ó ṣe máa ṣe náà, Ọlọ́run tí wọ́n mú ẹ báyìí sìn. Ìwọ tí mo fọ́ mo yọjú wọ̀ lójú wíńdò, bó ṣe ń yọ tó ṣe mú tó ṣe mú ọ̀yà mo ká ẹ mú ni.
Olójú fẹ́ tò. Kí ló ṣẹlẹ̀?
Ẹbẹ náà mọ́ lára.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀?
Láti bọ́ báyìí, kí ló wà
O lè lọ bí kankan.
Ẹni kóhun náà sọ̀rọ̀.
O lè lọ bí kankan.
Oye wá bẹ́ẹ̀ kí ló ṣí ẹ?
Sẹ́ẹ̀rì
Ẹ brọ́dà olórí ẹbí yín sọ̀rọ̀ last born, òun náà tún nẹnu wa orí ẹ yìí ni ẹ kọ́ra yín láti lè.
Ẹgbẹ́ ẹ̀ mọ́ Ẹ má bínú, o ti lọ náà nìyẹn.
Ṣé kò yẹ kẹ́yìn dáńkù? Ẹ kí ló ṣẹlẹ̀?
Èwo làwọn èyí?
Kí ló ṣẹlẹ̀?
Ṣáwọn ilé gẹ́tà yìí gẹ́tò nìyẹn bọ́ẹ̀ máa ń ṣe nìyẹn.
Àwọn yóò ṣeré o, ayọ̀ ni ọmọ ká tètè máa ń ká pátá, wọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Mo ti wà mo ń yọjú lójú wíńdò òní mo rí ọmọ ilẹ̀ yìí.
Aláyẹ dákẹ́jáde. Yá máa sọ̀rọ̀ ẹ jẹ́ kọ́rọ̀ yín clear. Ṣé bẹ́ẹ̀ sọ̀rọ̀ dàbí odi ni?
Ṣé máa bàjẹ́ ní Tó ń ṣe èrè ni.
Irọ́ bàbá ọjà ní sùúrù. Ẹ ní bàbá ọjà, bàbá ọjà, ẹ filẹ̀, kò sí bó ṣe sọ tí kò yé wa, àbí mo parọ́ ni? Ẹ wọ ẹyẹ máa sọ bọ́lọ̀ ń ṣe rán yín jàre.
Àìgbọ́n á dá fún yín jàre, ẹ lápẹ́ ní làákàyè. Mo máa yọjú lójú wíńdò wa màní ọmọ ẹlẹ́dẹ̀ nǹkan bára.
Ẹ dúró, ẹ dúró, ó ká pátá, ó ká bra, ó ká brown.
Ó ní káwọn ti tẹ̀yàwó mi ló ká onílé yìí, tìyàwó mi lélẹ́yìí.
Kò sí wàhálà. Wọ́n ní gbogbo ẹ̀ náà ní
Mr. Brown, Mr. Brown bra, ẹ má dà yín láàmú. Ṣe é rí bóyá wà yìí? Àbúrò Sẹ́ríkì.
Ṣé ẹ mọ̀ pé àbúrò Sẹ́ríkì
Àbúrò Sẹ́ríkì ni.
Lọ́dọ̀ tí lọ́hùn yẹn kí ló dé?
Ẹ Sẹ́ríkì ló ní ghetto. Gbogbo tí mọ̀lá bá ti wà tó bá ti ní sábó, Sẹ́ríkì ló ní ibẹ̀. Ẹ tún wọ ẹ̀wù bóyá wà ẹ tẹ́gùn bá sílé wọ̀ ni. Bàbá kò sọ náà bẹ́ẹ̀.
Nǹkan tá a bá ṣe àṣegbé ni.
Ẹ wá ẹ wá fi ẹ lẹ ẹ ẹ ẹ ẹ ti dá ibà yẹn náà. Ẹ fi ẹ lẹ, ẹ fi ẹ lẹ, ẹ fara balẹ̀ o. Lẹ́hùn yẹn ó lẹ́yìn yẹn ọgbà sílẹ̀ o. Bọ̀dú nígbà tá a wọ̀ yìí o. Ẹ máa jẹ́ ẹ̀sùn. Wọ́n sì rẹ̀ wá.
Ọ̀lẹ̀ ọ̀lẹ̀ ọ̀sọ̀ sọ̀rọ̀ ibú ni o. Ọ̀sọ̀ ibú. Lórí ibú. Kò ní dá ọ̀lẹ̀ ni ẹ.
Darling.
Yeah, baby.
Oúnjẹ ti ready, yóò wá lọ jẹun.
Oh. Okay, baby, màá jẹun later, okay? Mo fẹ́ sáré parí kíní.
Sweetheart. Àárọ̀ náà ò jẹun, ó lóun rush lọ síbi iṣẹ́. Alẹ́ náà mo ti sóúnjẹ fún ẹ, ó tún fẹ́ jẹun. Kí ló ṣẹlẹ̀?
Baby, iṣẹ́ ni mo busy ni. Láàárọ̀ yẹn, I was trying to just rush down to the office. Then tonight, àwọn nǹkan tí mo ṣe láàárọ̀ yẹn náà mo fẹ́ sáré ṣe kí n tó sùn lálẹ́ yìí.
Iṣẹ́, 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 ẹ́ ṣé òun máa kọ́ gba aṣọ ọlọ́pàá ni?
Ìyàwó mi, èmi kọ́ ni mo kọ́kọ́ gba iṣẹ́ ọlọ́pàá. But nǹkan tí mo fẹ́ kó mọ̀ ni pé time tí wọ́n bá ń sùn tó sùn ní wọ́rọ́wọ́rọ́sẹ̀, tí so many Nigerians bá sùn tí kò sí wàhálà nulẹ̀ wọn, iṣẹ́ àwọn ọlọ́pàá tó dáa nìyẹn. Baby, lọ prepare dining máa jẹun sí.
Are you sure?
Yes, and I love you. Go.
Give me change, jọ. Check wetin.
Ah, who give you this fake money?
No, this man now.
Àyà fake money náà lè ná fún
Ṣé ẹ máa gbọ́ ẹ jẹ ẹ̀gbọ́n ṣáàyè ìṣòwò ni?
Ṣàṣe òṣọ́nà nìyẹn.
Báwo?
Mama fake lele na.
Wo wo wo, mi ò fẹ́ wàhálà o. Ìwé mi pẹ̀lú ọjọ́ orí mi, màmá náà fake money.
See, yesterday na the same thing for this madam. See today.
If you don't sell again, give me back my money now. Abi is it by force?
Ìyá ẹ ní sùúrù, fake money lẹ́nu ọ̀sẹ̀.
Wọ́n ní mi ò lọ fake
Fake money lẹ́nu.
Kí ló máa ń sọ fẹ́ lọ́ọ̀bù mi ni?
Ẹgbẹ́ bá mi.
Kí ló ń ṣe àwọn ọmọ yìí?
Mami, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ àti wọn? Mami, mami, olórí burúkú làwọn boys ṣá. Kí ló ṣẹlẹ̀? Mami, ẹ sọ̀rọ̀. Mami, ẹ sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ sọ̀rọ̀ náà. Ẹ sọ kí ló ṣẹlẹ̀ àti wọ́n ẹ̀dẹ̀ sọ̀rọ̀. Mami, mami.
Dennis ni. Hello, Dennis.
Hello, Sílẹ̀bọ̀. Níbo la wà?
Àwọn ibi tá a ti wọ̀ tẹ̀ yé rárá. Mo ṣàǹpà wà nù gbó kan ṣá.
Wàá gba yìí. Ìyàwó mi ńkọ́?
Ó wà pẹ̀lú mi bí ó wà ń bí.
Òkè, ó wà pẹ̀lú yàbí. Ẹrù yẹn ńkọ́?
Ẹrù wà lọ́wọ́ wa ń bí.
Alright. Ó wọn tó máa ṣẹlẹ̀.
Ibo ni wọ́n wà?
Èmi ti escape. Gba street ẹ, street ibi tẹ fò kọjá yẹn, mo ti gba abẹ kọjá. Màá lọ dúró de yín junction tá a máa dúró sí yẹn. Màá dúró de yín bẹ́ẹ̀. Ẹ má pẹ́, má pẹ́, má pẹ́, má pẹ́. Ó ti yẹ.
Ok, Ọlọ́run ṣọ́ wa náà. Ok.
Ok.
Màá sọ lára mi. Bọ̀bọ̀ bọ̀bọ̀.
Aláyé wa, kí ló ṣẹlẹ̀? Bóyá ó ti escape, ó ti lọ.
Escape kẹ? Kí tó sọ̀rọ̀ báyìí nínú àbàtà wa yìí ládùúgbò yìí? Ah, ṣo fẹ́ gbọ́? Mo ti rìn pa èmi ìfẹ́ bọ̀. Kò yóò bìlì pé ibi tí mo sùn, ẹ̀fọn tó jẹ mí, wọ́n tí kì báyìí ni o.
Mo ṣe wọ nìkan.
Mo mú mọ́ra ni o.
Bó ṣe jẹ́ ló ṣe jẹ mí.
Ah, mo ti ní malaria bí mo ṣe wà yìí. Ṣo fẹ́ gbọ́? Ibi tí mo sá sí, mo ń gbóhùn ẹsẹ̀ wọn èèyàn tó túmọ̀ sí pé bí ilẹ̀ ṣe mọ́ yìí, àwọn ọlọ́pàá ṣì wà ní surroundings yìí.
Ìyẹn sure, ìyẹn sure, ìyẹn sure.
Dúnà, Sandra dà?
Ah, Sandra ló pè bẹ́ẹ̀ ló lálẹ́ ga. Sandra ti jọ.
Yé!
Yé!
Ayé mi, tèmi bá mi.
Sandra ti jọ, Sandra ti jọ.
Ó ti kú.
Àwọn pípẹ́ ti pa Sandra.
Ah!
Wọ́n ti pa Sandra.
Ẹni rẹ lọ, ẹni rẹ lọ.
Bọ̀bọ̀ wà ẹ̀ tà sọ́dún. Ẹ wùdà, owó ńkọ́?
Owó ṣáàyìn èèyàn, ọ̀rọ̀ owó iná ló bá yín. Èèyàn kú sí àṣìṣe dàrò oní kìíní sùn kìí fìyẹn lẹ̀.
Ẹni tó kú ti lọ, ọmọ ìyá mi, ilé tó wà lẹ́nu kẹ́ ká pín in.
Ó dà, tó bá yẹ pé tó wò ni, mo ti dágbà ẹ̀sìn ibì kan, mo dẹ̀ pé tó wò yẹn wà, ibẹ̀ yẹn safe pa. Ẹ wo, kí n má tàn ẹ́, ó yẹ kí n ti pè é, ṣùgbọ́n ṣá fóònù mi ti kú. Dennis ló gbé fóònù mi pa, ó gbé fóònù mi pa báyìí ni.
Network tẹ̀ wá ọkẹ́ bíbá yìí, gbogbo nọ́mbà yìí ni mo ti pè, kò sílè tó lọ. Èmi gan mo tẹ̀ bọ́dà ẹ kí ló ìbàlẹ̀ fẹ́ jáde bíbá yìí.
Ah, ìyẹn ni mò ń rò because surroundings ta wà yìí ṣá, àwọn ọlọ́pàá ti surround wa o.
Ẹ wọn ìyá Máyì ká sọ̀rọ̀ jù, jẹ́ kí mi bọ́ aṣọ ilé ìfẹ́ kó bọ́ tọ̀dọ̀ fún mi.
Ah, kí ló ń ṣe ẹ? Kí ló ń ṣe? Ìwọ ló ga, ìwọ ló jọ goalkeeper. Ṣé mi jọ goalkeeper ni wọ́n tó wọ́n? Ah, kò lè work. Jẹ́ ká kàn look around bóyá máa rí aṣọ tá a lè.
Mo ra ká swap ni.
Bàbá gbàgbé aṣọ náà sáyè wa, àmẹ́ tó ní. Àmẹ́ tó ní o.
Mi gbọ́.
Aṣọ náà sáyè a máa ká ni.
Ilé ìtàbá tí iná la máa lò mọ ẹni tó ní kẹ̀, ọlọ́mọ yẹn kí mọ̀ èèyàn tó ní.
Jẹ́ ká ká ilé ìka wọ̀. Kí n wọ tiẹ̀ kẹ̀, wọ́n tó ga jẹ̀bi lọ.
Àwọn ọmọ ẹgbẹ́ láti wọ̀. Ọmọ ìyá mi máa manage ẹ bẹ́ẹ̀.
Designer náà ni màá mú o, mú designer ni o. Ah, designer wọ ọ̀nù lélẹ́yìí o, mo gbé. Mú ṣòkòtò, mú ṣòkòtò, mú ṣòkòtò, mú ṣòkòtò.
Yálàjà wo ẹ filẹ̀, wo sẹ́ríkì àbí kí náà pè ya ẹ sọyí tí bá mú ẹnu ghetto yìí, ìwà táwọn nígà ẹ tó sọ bàbá ọjà tọ́ba bí ìyá ẹ jẹ́ padà bá yín ta.
Ah, Ọlọ́run ọba, ah, eléyìí máa dọ́bẹ̀ ẹni Ọlọ́run kẹ́kọ̀ọ́ fílẹ̀ fún mi. Ayé ayé ìjọ Ọlọ́run ọba, bàtí ní àwọn ìbọn tí tó gíràn máa pààyà ẹ̀.
Wà á ní sùúrù, sẹ́ríkì ìyálà ìyá o ti dàsámẹ́ǹtì fún wa o. Tàbá ti mú ẹ pẹ́rẹ́ àti ṣàsámẹ́ǹtì lórí ìyá ẹ máa ṣá. Ó dùn mí lọ́wọ́ ṣe.
Sẹ́ríkì, Ọlọ́run apayọ̀ yá ẹ̀ jẹ́ ni. Ta ni mo mú ìyá ẹ ni àti bàbá ẹ?
Ẹ mọ̀ nǹkan, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n.
Ẹ wo bàbá ọjà tí bá ń bàbọ̀ ọjà máa kọ lẹ́sẹ̀.
Ẹ wò, àti tó sọ àti tó gbó àtàwọn yòókù. Ẹni sùúrù, ẹni sùúrù, ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n àjẹlé ọlọ́sọ̀dì ó sá lọ ṣáájégúnlẹ̀ ibo lápá ẹlẹ́yẹ òde.
Ẹ ó ti
Wọ́n ẹ jẹ́ ìtẹ̀lé, ẹ jẹ́ ìtẹ̀lé. Wèrè ni ẹ, wèrè ni ẹ.
Ó dà, Ọlọ́run apayọ̀ yá ẹ. Sẹ́ríkì, tí bá mú ìyá ẹ, bàbá ẹ náà máa gún wọn, máa ti ìgò yẹn, máa ti bọ́nu bẹ̀, máa wá rìn mọ́ bẹ̀. Wọ́n máa mú mi lọ síbi ibi tó máa mú mi lọ, mí ìṣe máa lọ bẹ̀, kò jọ mí lójú, máa gún ìyá ẹ wá rí. Wèrè tó ṣe ìyá ẹ, Ọlọ́run apayọ̀ yá ẹ jẹ́ ni wàá rí.
Yeah, what is it? Mo wà àwọn kan gentle. No, I did my house. No, mi ò sí lẹ́gbàá right now, mo ti wà lẹ́kọ̀ọ́. Ṣíṣe máa worry. A máa ríra very soon. Èmi kan ti bá Musampa sọ̀rọ̀ pé kó sọ fún Fílà pàmárì wọn very soon. Torí Fílà ló lè ṣe.
All right there, all right there. Ẹ máa bẹ̀ sọ̀rọ̀ kò sófò. Thanks, baba.
Bọ̀dá mi, ta ló tún jẹ́ ṣíṣà?
Òkun mi. Ò fọ́ ni. Ọ̀rẹ́ mi ni, of course. Oh, mo ti mọ̀ nǹkan tó ń ṣe orúkọ yẹn tó gbọ́ ni àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣòro èèyàn tó bá fọ́ ni láyé, irú wọn ló máa ń jẹ́ orúkọ tó bá fọ́ ni. Ṣíṣà tá à ń sọ̀rọ̀ yẹn, ó fọ́ ni. Tó bá dẹ̀ tó gbé ṣíṣà lura, àmọ́ pé ṣíṣà gan fọ́ ni fúnra rẹ̀.
Okay.
Ṣé wàá wá?
Mo wà okay
Ojú ẹ̀ ń dán.
Ọláyín náà ni.
Ọlọ́ọ̀lọ́ọ̀.
Ọlọ́run àtọ́lá yẹn Ọlọ́run mi kékeré.
Eléyìí tó súnmọ́ mi tó mú ẹ̀rín wọlé. Ó dà pé àbúrò mi fẹ́ gbà nǹkan kan lọ́wọ́ mi ni o. Okay, like what?
Bọ̀dá mi, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín ni.
Fẹ́ béèrè nǹkan lọ́wọ́ mi. Okay, go ahead.
Mi mọ bí mo ṣe máa bí yín.
Ó fọ́ ni, òun bó ṣe fẹ́ bí bọ̀dẹ́ léèrè nǹkan. Ah, ṣé mo gbéná sórí ni? Àbí máa ń lejú mọ́ ẹ? Ah, kí ni nǹkan tó fẹ́ béèrè tó lè béèrè? Wò ó má yẹ kí n tún ẹ. Tó bá ti rí mi, máa free pẹ̀lú mi, jọ. I mean, anything tó bá fẹ́ ni mo ṣe fún ẹ. Kó tó béèrè mo ti ṣe. Ṣé o mọ̀ pé bí màámi ò ṣe sí láyé mọ́ ẹ̀, ìwọ tún ni màámi? Ah, àbí gbẹ̀yìn ìyá? Ah ah, ìyá àyàn ló máa jẹ́. Ṣé o ti gbọ́?
Yes, sir. But bọ̀dá mi, ẹ̀yin náà free mọ́ mi.
Bùkúnmi.
Sir.
How?
Ẹ sọ iṣẹ́ tẹ̀ ń ṣe fún mi, ẹ sọ bí tẹ́ ti ń ṣiṣẹ́ fún mi.
Bùkúnmi.
Sir.
Bùkúnmi.
Sir.
Ó yẹ kó ti mọ ẹ̀gbọ́n tó ní wípé iṣẹ́ mi tí n bá sọ fún ẹ, iṣẹ́ mi kan fún ara ẹ̀, ó ti dárúkọ ara ẹ̀ fún ẹ. But wọ́n máa ń rí mi everyday pé at times orí fóònù máa ń wà, àti wípé iṣẹ́ mi clearing and forwarding ni. Àwa tá a bá ń ṣe irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, orí aago la máa ń wà lẹ́ẹ̀kí kan pé wọ́n, "Hello, ṣé container yẹn ti dé? Ọjà wo ló dé? Ṣé ìta ń retí láti China ni, àbí láti Togo ni, àbí láti US ni?" Ó kò jù bẹ́ẹ̀ lọ. Kí ló tún fẹ́ mọ̀?
No, mi ẹni tí bọ́ bọ̀dá mi, inú mi máa dùn bóyá ọjọ́ tó bá tún fẹ́ lọ clear ọjà kí n kàn tẹ̀lé yín lọ kí mo.
Oh no, ìbùkún mi kò lè possible. Yeah, kí ló fẹ́ tẹ̀lé mi lọ ṣe? Dá mi lóhùn. Mo fẹ́ lọ ṣojú mi tó. Ẹlẹ́dàá mi àtẹlẹ́dàá màá mi kò ní jẹ́ kó tẹ̀lé mi lọ síbi iṣẹ́. O ò ní fojú rú nǹkan bẹ́ẹ̀ láéláé. Kí ló ń ṣe é gangan? Kí ló fẹ́? Mo máa change ẹ̀ fún ẹ o. Because right now, mo ti rí pé o ti figure brain mi.
No sir, mi ò finger brain, ẹ má bínú.
O finger brain mi, o ń touch brain mi ni. Ṣé o ti gbọ́ òun mo sọ fún ẹ? Mi ò bínú. Tó bá ní another question kò bí mi.
Mi ò ní sir.
Bẹ́ẹ̀.
Okay sir. Ẹ bọ̀dá mi, kí lẹ fẹ́ jẹ?
Right now, right?
Yes sir.
O ṣe, mo wà okay.
Okay sir. All right sir.
Tẹ̀lé mi lọ síbi iṣẹ́ fún kínní? Ó fẹ́ lọ bá wọn ru container ni àbí kí ló fẹ́ lọ bá wọn gbé? Àtẹ̀jẹ́ tó lórí tó lè rẹrù tó má gbẹrù kan lé ẹ lórí báyìí wá wọlé ni. God, mo láti fọ̀rọ̀ ẹ mú mi, idiot.
February, March, July, August, September, October, November, December.
November, December.
Now, English class. Mr. Giwa is a trader.
Mr. Giwa is a trader.
Edad is 8 years old.
Edad is 8 years old.
His father was a teacher.
His father was a teacher.
Ọ̀tọ̀ lógún Sẹ́ríkì ọmọ owó, mo ti láfíà ọmọ ńlá àfúnjà tó Ọlọ́run láyé mi tí mo kàn mọ́ padà sí owó yẹn báyìí, mo ti padà sí owó yẹn kò sí trust. Ọmọ àpò túmọ̀ sí NDC o, owó túmọ̀ sí NDC o, ọmọ ìyá mi, mo ṣàánú gan.
Whoops. What you talk? Stand up. What you talk?
I just live in Calabar.
Yes. What be your name?
Samuel.
What be your papa name?
Yusuf Akintunde.
Yusuf Akintunde. What your papa dey sell?
Dey sell Igbo.
Your papa dey sell Igbo? For this ghetto where me I dey, me Omo Adugbo. Your papa dey sell Igbo? Nonsense. Scallywag. Katankeros.
Owó tú anáyé oṣù wáyé báyìí ni anáyé jẹ́ káwọn ọmọ tẹ̀ ọkọ̀ ọkọ̀ fi náà.
Children.
School closed.
Ó ti eyín ayé bá mi kí ìyá yín lé. Òwútú àlàyé.
Ọ̀gẹ̀dẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ó dà mo rí miracle lé nìṣẹ́.
Miracle.
Òwútú ti bá ní mo rí miracle kó ṣe ti bí bọ́dà Nàìjà.
Ó ń bọ̀ láti church.
Wọ́n máa lọ́ǹtì nìyẹn. Orí miracle báwo? Sọ nǹkan tó fẹ́ sọ. Ah.
Miracle tí mo rí lé ní o ò lè believe. Ọlọ́run, Sẹ́ríkì ni.
Ẹ níbo? Sẹ́ríkì níbo? Lágbègbè wo? Ládùúgbò wo?
Sẹ́ríkì níbi tí mo ti ń jẹsẹ̀ di ẹ̀mí kiri, mo kọ́ lọ pàdé ẹni barbecue lodge. Bàbá náà bí fíìmù orúkọ ti rò ó gan o. Ah, orúkọ ti rò ó gan o, ó ti di Sẹ́ríkì ọmọ owó o.
Barbecue lodge. Ọ̀dà owó àtàwọn wo?
Òun àtàwọn báńsì ni. Ó dà tó bá tún rí báńsì sẹ ọmọ ìyá mi, ah, báńsì máa ti fresh dákú.
Lára nǹkan tí mo máa ń sọ nìyẹn. Kọ́ ẹ̀gbọ́n àwọn guys yẹn, wọ́n ti pa àṣìṣe àtẹ̀yìnwá o.
Nǹkan tí mi sọ gangan ni ẹgbẹ́ yẹn kó ti lọ padà sórí ọwọ́ yẹn tó bá nà.
Bánsìn. Ah, bánsìn. Ah, a jẹ́ pé bánsìn gan ti gbọ́ pẹ́ nìyẹn.
Nǹkan táwọn gan máa ṣe é sí ni pé àwọn gan máa padà sí gbòòrò ni o.
Ṣé pé káwọn lọ tún padà sórí ọwọ́ yẹn?
Ọlọ́run.
Ẹlẹ́dàá ò ní jẹ́ àwọn tó bá náà nìyẹn, à ní láti padà sórí ọwọ́ yẹn.
Wo bí ọ̀gẹ̀dẹ̀ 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 ìgbà tó ṣe lórí bánsìn pẹ̀lú Sẹ́ríkì. Ẹ Ayọ̀mídé ńkọ́?
Ara yẹn mi ò mọ̀ pa Ayọ̀mídé o, Ayọ̀mídé bá tiẹ̀ lọ.
Ayọ̀mídé bá wo? Ah ah, everybody ló mọṣẹ́ tí ọmọ yẹn ń ṣe. Ìyẹn á ti pààyàn, á ti jàn.
Wọ́n ti kálẹ̀ ojú ẹ̀.
Àtijọ́ ẹ ó dáa, ó dáa, kò burú. Èyí tẹ́mi mọ̀ dájú tó dá mi lójú dọ́run ni pé ẹni tó kú àti ẹni tó sọnù, ọjọ́ kan báyọ̀ máa pàdé. Tẹ́mi bá mú Sẹ́ríkì bóyá wa ẹ, ó dábọ̀ mi ni èmi kò máa tákà ẹ̀.
Àdáyé mi àti ẹ ti wá pàdé mi mọ́ tọ̀dọ̀ tí.
Ìwọ fi yẹn lẹ̀. Ẹni sọ mẹ́ ìyálà yá ẹ̀ kò ní dá fún.
No! No! Irú assignment wọn nìyẹn. Owó máa lẹ̀ tó máa sọnù. Kò possible. Ẹ wo ẹ̀yin guys, aláti gbọ́ owó yẹn jáde ni o. Owó yẹn láti jáde ni o.
Wo aláyé má làágùn jìnnà. Ah, owó láti jáde ni iṣẹ́ ta lọ ṣe tẹ́mi bọ́ sí àmì tẹ́mi sábà tún sọnù síbẹ̀. Ah, odidi ọmọ láì ṣàbọ̀ ọmọ àtúnṣiṣẹ́ tán, ọ̀ká tún fẹ́ fó ọwọ́ tó tún fẹ́ bà wá. Ah, ọmọ ẹ gbàgbé, a máa padà síbẹ̀, owó yẹn láti jáde. Ah, à ń sọ̀rọ̀ owó ńlá tó ṣòwò kékeré.
Kò ṣe pé a máa padà síbẹ̀ nìkan, a ní láti padà síbẹ̀ ni. Ẹ gbọ́, wàhálà tá a ti ṣe ó ju eléyìí tá a fẹ́ ṣe náà, torí mo mọ̀ nǹkan tó máa ná wá ń sìn, àbí gbogbo wàhálà tá a fẹ́ ṣe ni pé ká padà síbẹ̀, ẹ ká lọ gbówó bí ta gbówó sí, ó ṣàwọn ibi tó jù sí.
Ẹ jọ, ibi tó ti gbówó yẹn lọ, ẹ jọ sí kò sí yàn bẹ́ẹ̀ ni.
Bàbá òun fọ́ ni èèyàn fẹ́ wà bẹ́ẹ̀ pa ni, ṣé bí mo sọ pé mo rán gáìsì kan mi rí wọn sẹ́ẹ̀.
So kí ló ti wá? Takotako wa sọ́ni ó ti tán ni àbí ọwọ́ ń dùn wá ni.
Ọmọ mo fọ́ṣà, àwọn èèyàn wà ń bẹ̀, àwa ń dúró, kí là ń sọ? Ẹ jẹ́ ká lọ síbẹ̀ náà, ká fire anybody, ká sáré gbé kọ́ta ṣiṣẹ́ fún náà, ṣebí àágùn ojú wa ni náà, a ṣiṣẹ́ fún náà, ewu wàhálà tá a ṣe. Ilé wa mẹ́, kí là ń dúró ṣe? Ẹ dúró, ẹ dúró, tá bá ní pé ká wò dáadáa, ilé wa ń bẹ̀ torí àwọn èké tó lé wa dé bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká fún àwọn time ẹ gẹ́ ní òbí a tá bá fẹ́ lọ, ká ní sùúrù, ká target bẹ́ẹ̀, ká má ó mọ̀ àkọlé kú àkọlé sá wọlé bẹ́ẹ̀ àbí kílẹ̀ fi.
Nǹkan tó ń tara sọ pé kílẹ̀ ṣú díẹ̀. Ó lọ bẹ́ẹ̀ náà, oríkì tèmi ni ọmọ òrùlà ṣèkà ni ẹ ká wo bẹ̀ lóòrùn ká bàkan jẹ́.
Kò possible àlè lọ lóru. Ó yẹ kó yẹ yín pé oríkì ìdílé wa ni pé ẹ mọ́ ló lọ́sàn-án àfẹ́ lọ́lọ́run. Àtọ́rú àtọ̀sán òun lọ́mọ lẹ́mú àrìn. Tó bá jẹ́ pé ọ̀sán ló fit ká lọ ká gbọ́ ẹ̀ jáde, ẹ jẹ́ ká lọ. Tó bá jẹ́ pọ̀rù ẹ jẹ́ ká fáyà.
Ṣe fẹ́ gbọ́ tèmi, ẹ má ká gọra wa o. Ibi tá a ti bú tán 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 ti lé wa tán, ká tó wà lọ lójú ọmọ ọmọ ó léwu. Àwọn ará aṣíwájú wọn ṣe bẹ́ẹ̀, wọn ṣe bẹ́ẹ̀, ẹ kílẹ̀ kan dàg jẹ azin kó wọn dàg jẹ ká lọ. Àdúgbò ìṣe máa gbóná báyìí, ibi tá a ti bà kan jẹ́.
Ẹ ká ní sùúrù, ẹ ká ní.
Tèmi ni pé owó yẹn gbọ́dọ̀ lọ.
Àtẹ̀tí rí wọn mú jọ́n máa fi ṣiṣẹ́ yẹn, àyà yìí máa já ní máa ṣiṣẹ́ rẹ̀ pé mo gbé jẹ́ yẹn.
Ó bẹ̀ta.